Hello Sisi, báwo ni?
Fine, sir.
Ojú yín máa gún régé o. Sisi Taylor. Ẹ jọ̀ọ́, ẹ̀yin aráalé, bẹ́ẹ̀ ṣe ń wo Sisi yìí, mo mọ̀ pé ẹ ti máa mọ iṣẹ́ tí wọ́n ń ṣe. Láì dóònà pẹ́nu, iṣẹ́ tailor ni Sisi yìí ló ń ṣe. So Sisi yìí máa sọ nípa iṣẹ́ yìí àti bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, wọ́n máa sọ lẹ́kùnrẹ́rẹ́ fún wa. So àwọn ló máa introduce ara wọn. Àǹtí, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Ní Mọ́tàlá.
Ní Mọ́tàláì Abdul Razak. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé iṣẹ́ tailor lẹ́ ń ṣe. So kí ló sún yín dé ìdí iṣẹ́ yìí?
Mo ṣiṣẹ́ ìtorí pé ó wù mí láti ṣe.
Torí pé ó wù yín. Àtìgbà wo lẹ ti show interest nínú iṣẹ́ yìí?
Láti 2018.
2018. Ọdún mélòó lẹ á fi kọ́ iṣẹ́ yìí?
Mo fi ọdún 2 àtààbọ̀.
Ọdún 2 àti ààbọ̀. That's good, that's wo lẹ ti kọ́ iṣẹ́ yìí ní pàtó?
Mo kọ́ ní Láfẹnwá.
Nílùú bo?
Abẹ́òkúta.
Nílùú Abẹ́òkúta. Ah, ẹ̀yin ará Abẹ́òkúta, ẹ kú iṣẹ́ o, tẹ kọ́ru tailor tó fine báyìí. Ah ah, ẹ ṣe é. Ó túmọ̀ sí pé àwọn tó mọṣẹ́ dáadáa wọ́n pọ̀ nílùú Abẹ́òkúta, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, Sisi? Wọ́n pọ̀. Ah, àwọn ọ̀gá yín gan, inú wọn á dùn tẹ́ bá lè dárúkọ wọn fún gbogbo ayé. Kí lórúkọ ọ̀gá tó kọ́ yín níṣẹ́?
Orúkọ wọn ni Latifat Ọmọbọ́láńlé.
Latifat Ọmọbọ́láńlé nílùú Abẹ́òkúta yìí náà ni, àbí? So ọdún mélòó? Ẹ sọ pé ọdún 2 àti àbọ̀ lẹ fi kọ́ iṣẹ́ yín.
Bẹ́ẹ̀ni.
Alright, ẹ dẹ̀ sọ pé ẹ like iṣẹ́ yìí. Àwọn challenges wo ló wà nínú iṣẹ́ tailoring kíkọ́?
Challenges pọ̀. Bí ká ẹnu kọ́ṣẹ́ lọ́wọ́, ká lọ ra material kó má ba aṣọ mu. Gbèsè ọrùn wa ló máa wà. Ṣé wọ́n máa wá owó kiri.
Okay, so Alright, irú gbèsè wo lẹ ti jẹ́lẹ̀ tó fi jẹ́ pé ó kó yín sí wàhálà?
San gbèsè fọ́gà. Gbèsè pọ̀ ó gidi gan ni.
Ẹ share experience.
A lè dé ṣọ́ọ̀bù, ọ̀nà náà láti máa rán san.
Oh, irú experience wo lẹni tẹ tó dá yín ní gbèsè? Tẹ báṣọ customer jẹ ni àbí báwo?
Mi ò bá ṣe customer jẹ o. Wọ́n fún mi ní aṣọ kí n lọ ra material jẹ wá ní ọ̀nà jíjìn. Ìgbà tí mo débẹ̀, gbogbo material yẹn kò bá colour tó fún mi.
Olúwa o, lẹ bá jẹ gbèsè. Wow, lẹ jẹ́ kọ́gà ọmọ ṣá.
Ọmọ.
Wow, ẹ̀rọ owó yẹn san ni.
Ọ̀nà láti rán sí.
That's good. Ẹ̀yin tẹ́ wà lóversea, tẹ́ wà ní USA, tẹ́ wà ní America, tẹ́ wà ní Canada, tẹ́ wà ní Australia, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà níbẹ̀, ṣe rí i pé ó dáa láti mọ̀rú Sisi yìí, torí pé àwọn aṣọ ilẹ̀ wa kan wà tó jẹ́ pé ẹ lè fẹ́ rán, tẹ̀dẹ̀ ń rí lórí àwọn social media, ẹ wá ń wá tailor tó lè bá yín gbẹ, tó lè bá yín ṣe. Sisi yìí ó lè bá yín ṣe aṣọ tó dáa tó máa gbé yín jáde, tó jẹ́ pé nígbà tẹ́yìn gan bá wọ̀, ẹ máa sọ pé yé, àwọn èèyàn tó bá rí wọn á máa bẹ́rí wípé, "Ah, tailor wo ló wá ránṣọ yìí fún yín?" So Sisi yìí lè bá yín ṣe. Now Sisi, tí èèyàn bá fẹ́ kọ́ iṣẹ́ yìí lọ́dọ̀ ẹ̀yin náà, bí ọdún mélòó lèèyàn lè fi kọ́?
Iṣẹ́ télọ̀ kíkọ́ fún mi kò ṣọdún gbọ́rọ̀ náà lọ pẹ́. Bí ọdún 2, 3, bẹ́ẹ̀ náà lọ. Àwọn míì dẹ̀ oṣù 6 kọ́. Àwọn tó dẹ̀ ti máa kọ́ tẹ́lẹ̀ náà, wọ́n tún máa ń wá fún ìlọsíwájú sí i. Ṣe torí kò pín síbì kan.
Alright, that's good. So tí àwọn ọmọ ìsìn gẹ́gẹ́ bí obìnrin, torí pé mo kí n tó tiẹ̀ tẹ̀síwájú, irú aṣọ wo lẹ̀ ń sex lẹ́yìn rán ni àbí only for ladies?
Unisex làwọn Àwọn aṣọ ọkùnrin, àwọn tòbìnrin.
Really? Ẹ̀yin náà lè ránṣọ ọkùnrin?
Bẹ́ẹ̀ ni, àwọn.
Ẹ̀yin ọkùnrin títí yín bá yín, ọkùnrin ló máa ránṣọ, obìnrin ló máa ránṣọ fún yín.
Aránṣọ ọkùnrin, aránṣọ obìnrin.
Wow.
A dẹ̀ àwọn aṣọ tó ń tà náà, àwọn ready made, àwọn ready made.
So táwọn ọkùnrin bá sọ pé ká ẹgbẹ̀kẹ̀ bá wọn rán boxers, ẹ lè bá wọn rán boxers. Àṣìṣe yìí fẹ́ yín ṣá.
Àwọn boxer kọ̀ọ̀kan iṣẹ́ tó ti wọ̀.
Oh, kì í ṣe èyí tán ti wọ̀. Alright, oh, that's good. Ẹ̀yin ará lé, ẹ̀yin ọkùnrin àtobìnrin, ṣe rí i pé Sisi kò sáṣọ tí ó lè rán, ó lè rán tọkùnrin, bẹ́ẹ̀ ni ó lè rán ti tóbìnrin. So now, fún ìbéèrè tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ Sisi yìí, kí lẹ fẹ́ sọ nípa àwọn ọmọbìnrin tó wà lóde tó jẹ́ pé wọ́n ò fẹ́ ṣiṣẹ́, iṣẹ́ aristo, olóṣó náà ń ṣe? Ọ̀rọ̀ wo àbí àmọ̀ràn wo lẹ lè gbà wọ́n?
Àmọ̀ràn tá a lè gbà wọ́n náà ni pé kò sí nǹkan kan níta wọ́n máa ṣe ju kó fi ojú síṣẹ́ wọn lọ. Iṣẹ́ ẹni lẹ́ni kò kí tán nìjẹ́. Àtẹ́lẹwọ́ ẹni, àwọn Yorùbá náà ló ní kò kí tán níjẹ. Ní kò sí iṣẹ́ kankan ta. Ẹni tó bá dẹ̀ ní kókó òun fẹ́ yan àgbèrè láàyò, ó kàn fẹ́ kó bá rẹ̀. So kókó ni pé kó fojú síṣẹ́ ọwọ́. Iṣẹ́ ọwọ́ ẹni.
Alright. So a fẹ́ rí irú àwọn iṣẹ́ tẹ́ ti ṣe tó jẹ́ pé ó wà ní display, even tó bá ṣe é ṣe gan-an. Bí mo ṣe ń wo aṣọ tó wà lára yín, ó dà pé ẹ rà á láti ìlú òyìnbó ni.
Rárá o, rírán náà ni o.
Ẹ̀yin lẹ rán. Oh, mo like ẹ̀rín yín gan. Ó dà pé irú ọṣẹ wo lẹ fi, ọṣẹ ìfọyín wo lẹ fi ń fọyín?
Àbí náà ni.
Ọ̀rá bí ẹ mẹ́jà bá wọn ṣèpolówó ìyẹn, no problem. A fẹ́ wo ní báyìí, ẹ̀yin aráalé, a fẹ́ rí àwọn iṣẹ́ kan tí wọ́n ti ṣe sílẹ̀ so that ẹ lè máa patronize wọn láti ìlúkìlú tẹ́ bá di wà, ìbáà jẹ́ ní Nàìjíríà àbí overseas. Now let's go, let's see the cloth this lady have made. So aṣọ tẹ rán yìí, èyí, wow, ṣe ríṣẹ́. Ẹ má mind wípé Sisi yìí ò nídìí lọ títí o, ṣùgbọ́n aṣọ ní kẹ́ ẹ wò. Ṣe rí bọ́mọ yìí ṣe dùn nínú aṣọ tí ó rán? Ẹ̀yin lẹ rán fúnra yín? Wow. Ẹ tún jẹ́ ká wo àwọn aṣọ míì tí ó wà lára dummy yìí. Ẹ̀yin ará ilé, mo rò pé ẹ̀ ń wo dáadáa. So kò sírú style tí ẹ fẹ́ rán tí àǹtí tailor yìí ò ní lè bá yín rán. Wow, ẹ̀yin lẹ ṣiṣẹ́ tó wà wonderful báyìí. Ẹ̀yin ará London, ẹ̀yin ará America, ẹ̀yin ará USA, this is a privilege for you to call on this lady on anything you want to make. She's going to do the best tailoring work for you. So, Sisi, táwọn èèyàn bá fẹ́ pè yín fún iṣẹ́, bóyá láti overseas tàbí ní Nàìjíríà, nọ́mbà wo náà lè pè yín sí?
70
070 64 49 89 57.
64 49 89
Ṣé nọ́mbà yẹn nìkan lẹ ní tán lè pè yín sí?
Bẹ́ẹ̀ni, nọ́mbà yẹn.
And you are also on WhatsApp, àbí? So wọ́n lè pe nọ́mbà yẹn. Kí lẹ́yìn?
We are on Instagram, WhatsApp, TikTok.
Kí ni orúkọ tẹ́ ń lò lórí Instagram?
Nima Culture.
Nina?
Nima, Nima.
Nima Culture. Alright, no problem. So ẹ̀yin aráalé, ibi ìbá ẹ̀ la máa fi àdàgbà ètò yìí tì sí. Níjọ́ míì, a tún gbé ẹlòmíì wá sójú ìwòran yín. Bọ́ ká tó máa lọ, ẹ ṣe bye bye sáwọn aráalé, juwọ́ sáwọn aráalé, kẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé wa, dúpẹ́ lọ́wọ́ yín.
Ó dáa, bye. Watch out for another episode on interview on Talents.